Agbègbè Bàrígà ní Adeleye Street la wà ní ìpínlẹ̀ Èkó, níbi tí ilé kan ti dà wó tí ó sì ti ṣekú pa ènìyàn méjì. Wọ́n ní ìyá mọ̀lẹ́bí náà ó sì wà ní ilé ìwòsàn níbi tí wọ́n ti ń gba ìtọ́jú lọ́wọ́, ṣùgbọ́n àwọn méjì ti gbẹ́mìí mì. So ẹ ṣíwájú sà. Tọ́ wọ́n ní ilé tí ó fara ti ilé náà ní ilé náà ti dà wó, tí wọ́n sì ti mú wa lọ sí ibẹ̀ láti ṣàlàyé bí ó ṣe wáyé. So pílà ní ilẹ̀ kí ẹ sọ́n pa pílà yìí?
Nǹkan tó cause wàhálà tí Wàhálà lélẹ̀.
Nǹkan tó fà wàhálà àwọn gan lélẹ̀.
Mi ò mọ bí wọ́n ṣe mount ẹ̀, but tá bá wo ibi tí pillar yẹn ti bẹ̀rẹ̀.
Ẹ bá mi sọ kí dada.
Tá bá wo ibi tí pillar yẹn ti bẹ̀rẹ̀ síbi tí ó parí sí tó fi wọlẹ̀, kò wọ́ up to 2 feet. Gẹ́gẹ́ bí iṣẹ́ àwọn tó jẹ́ engineer mọ̀ yìí sọ, kò up to 2 feet. So ṣíṣìdì tó ṣìdì láti lẹ́lẹ̀, táǹkì ńláńlá about 3,000 litre ẹyọ kọ̀ọ̀kan ló wà.
Ok, nǹkan tó tá àwọn yìí òun náà fi gbé táǹkì dúró nínú ilé yìí.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ṣé wọ́n ti parí ilé yìí?
Wọ́n ti parí ẹ̀ for the past 5 years. Renovation ló ń ṣe, renovation ló ń ṣe. So táǹkì kọ̀ọ̀kan 3 3 litre, so ó dẹ̀ gbé mẹ́ta. So Sórí, omi dẹ̀ wà nù ẹ̀, so òun ló ṣí láti lẹ́lẹ̀.
Ó gbé mẹ́ta sórí. Láti lẹ̀lẹ̀ báyìí.
Láti lẹ́lẹ̀ bá ẹ bẹ́ ṣe ń rí. So àwọn ẹlẹ́ni tí wọ́n Yàrá wọn jẹ́.
tó ń wà nínú yàrá wọn. So Tọ ẹ̀yà wa ní wọ́n ní táǹkì nǹkan táwọn ọmọ àjọ náà fi gbé táǹkì dúró tí ó sì wó sí ilé kejì. Láti rí ìbàdàn náà ti gbé nínú compound táwọn wà yìí ní táǹkì náà wà, ṣùgbọ́n nígbà tí ó wú láti ìsàlẹ̀, òun ló lọ sí yàrá àwọn mọ̀lẹ́bí.
Táǹkì yẹn ló wà lẹ́nu.
Táǹkì yẹn làwọn ò lọ́kùnrin tí ó sì lọ wó pa àwọn mọ̀lẹ́bí kan bẹ́ẹ̀, tó sì ṣekú pa èèyàn méjì, tí ẹnì kẹta sì wà ní ilé ìwòsàn báyìí. Ǹjẹ́ a ti wá bí ìjọba tó wá sí báyìí?
Ah, àwọn agency pọ̀ tó wá lánàá láti Aláùsá. Wọ́n ṣe wọ́n lè ṣe. Àwọn kan lọ gbogbo irin yìí bí everything. So ilé bẹ̀rẹ̀ ilé block. So àwọn kan kí oyin ṣe everything so that kí àwọn èèyàn lè máa gbàgbé kọjá lọ. So wọ́n pọ̀ lánàá tó wọ́n láti Lagos State lọ ṣá.
Fún àǹfààní àwọn tó ń ṣẹ̀ darapọ̀ mọ́ ìkànnì BBC News Yorùbá, agbègbè Adeleye Street la wà níbi tí ilé kan ti dà wó tí ó sì ṣekú pa èèyàn méjì, tí ẹnì kẹta sì ti wà nílé ìwòsàn báyìí. Gẹ́gẹ́ bí olùgbé àdúgbò náà ṣe bá wa sọ̀rọ̀, wọ́n ní nǹkan tó mú kalẹ̀ tẹ̀ wọ́n àjùwà yìí òun ni wọ́n fi gbé táǹkì omi dúró ní inú ilé yìí, tí wọ́n sì rí i pé bí wọ́n ṣe pèsè ẹ̀, wọ́n ṣe pètú ẹ̀ láti ilẹ̀, òun ni kò múná dókun tó, tí ó sì wó pẹ̀lú omi táǹkì míì tó wà lórí ẹ̀, tó sì lọ wó lu àwọn ẹlẹ́ni ní ilé kejì. Wọ́n ní báyìí ìyá mọ̀lẹ́bí náà ó ti wà. Ṣé àwọn tó pè ọmọ wọn ni àbí?
Ọmọ kan ṣoṣo tí obìnrin yẹn ní.
Ọmọ kan ṣoṣo wọn ní.
Òun ló kù.
Káì.
Àti àbúrò ẹ̀.
Àtàbúrò ìyá yẹn tọ. Wọ́n ní ọmọ kan ṣoṣo tí arábìnrin náà bí àti àbúrò arábìnrin náà, àwọn náà jáde láyé.
Níbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, tí wọ́n sì ti ní arábìnrin náà ti wà ní ilé ìwòsàn báyìí níbi tí ó ti gba ìtọ́jú. Agbègbè Bàrígà ní Adélẹ́yẹ Street láwà níbi tí a ti ń wo fọ́nrán yìí. Ǹjẹ́ àwọn mọ̀lẹ́bí kankan ti mọ̀ tàrábì yẹn tí wọ́n ti wá gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ tí wọ́n ti wá?
Wọ́n ti wá, wọ́n ti wá, wọ́n ti lọ wò.
Àwọn tó nílé nǹkan, ǹjẹ́ aṣá ti ránṣẹ́ sí wọn?
Ah, wọ́n gbìyànjú, at least ẹnu ẹ̀gbọ́n náà lọ́yìn wà láàárín èyí náà sí wọ́n tún ní ibi tó tún lọ. So àwọn náà ń try, wọ́n try kó lọ́n ṣàfihàn ṣá. And then àwọn tí wọ́n wá lánàá fún àǹfààní àwọn àtàrà wà ń bẹ̀ náà, wọ́n ní kí wọ́n ní 7 days.
So wọ́n ní kí ní kálukú kò ní inú ilé láàrin ọjọ́ 7.
So but ọjọ́ 7 yẹn náà ó short, ó short, but àtún ní sọ pé ó short torí pé kí ni àǹfààní wa ni. There is no any other thing tá a lè ṣe ni pé wọ́n jọ a máa amend ara wa, bóyá àwọn tó bá wà ń bẹ̀ tí kò tí ara wọn wà beside ẹ̀, wọ́n máa kúrò. So àṣà àmọ́ bá ṣe máa ṣe so that a ní ní ẹni ìpalára àwọn kan mọ́. So nǹkan tá a fẹ́ nìyí, 7 days yẹn ó short, wọ́n jọ.
Tọ́ wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó ti fáwọn ní gbèdéke ọjọ́ 7 láti fi kúrò ní inú ilé, tí ọ̀pọ̀ sì ní tọ̀ ó kéré láti fi wá ilé mìíràn lọ, ṣùgbọ́n àwọn mọ̀ pé ara àwọn ni wọ́n ń jà fún. So fọ́nrán náà bó ṣe wáyé náà láti fi wọ́n yìí, ojú òpó bbc.com/Yorùbá ẹ ti ń wo fọ́nrán yìí. So yàrá àwọn mọ̀lẹ́bí náà nìyí. Ok, yàrá ẹni tí ìṣẹ̀lẹ̀ yẹn náà ṣẹlẹ̀ sí ni níbi tí wọ́n ń gbé pẹ̀lú ọmọ kan ṣoṣo tí wọ́n bí àti àbúrò wọn, tí ọmọ náà àti àbúrò náà sì ti jáde láyé. Arábìnrin náà wọ́n ní kó wà nílé ìwòsàn báyìí.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.